Aláròye máa wí o.
Èyí lohun táwọn aṣọ́bodè ṣe fáwọn tó ń kó epo bẹntiróòlù Nàìjíríà lọ sílẹ̀ òkèèrè. Níbi táwọn ọmọ Nàìjíríà ti ń dààmú tí wọ́n ń tò sílé epo fúngbà pípẹ́ kí wọ́n tó lè rí epo bẹntiróòlù rà pẹ̀lú owó ńlá, ńṣe làwọn onífàyàwọ́ oníṣòwò kan ń jí epo bẹntiróòlù kó lọ sórílẹ̀‐èdè míì láti máa lù ú tà ní gbàǹjo. Díẹ̀ nínú àwọn akótilétà èèyàn wọ̀nyí ni wọ́n ti kó sọ́wọ́ àwọn òṣìṣẹ́ aṣọ́bodè ilẹ̀ yìí, ìyẹn Nigerian Customs Service ẹkùn tìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun, tí wọ́n sì sọ àwọn fàyàwọ́ oníṣòwò náà sí kolombo báyìí pẹ̀lú bí wọ́n ṣe gba gbogbo epo tí wọ́n ń jí tà náà lọ́wọ́ wọn. Bó tilẹ̀ jẹ́ pé a kò mọ pàtó ibi táwọn arúfin ọ̀hún ti rí àwọn epo bẹntiróòlù wọ̀nyí, Aláròye gbọ́ pé ó ṣeé ṣe káwọn èèyàn náà jẹ́ ara àwọn tó ń ja ìjọba orílẹ̀-èdè yìí lólè epo. Nínú ìpàdé oníròyìn tó ṣe lórí iléeṣẹ́ náà tó wà lágòdì nìbàdàn láìpẹ́ yìí, ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè ẹkùn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Ben Oralugo, ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ wa ká àwọn tó ń ṣe fàyàwọ́ epo bẹntiróòlù ilẹ̀ yìí lọ sílẹ̀ òkèèrè mọ́ ẹsẹ̀ ògbèjì níbi tí wọ́n ti ń gbìyànjú láti gba ọ̀nà ẹ̀bùrú kó wọn lọ sílẹ̀ òkèèrè lọ́nà tí kò bófin mu. Lójú ẹsẹ̀ làwọn èèyàn náà sá lọ nígbà tí wọ́n ti mọ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn kò mọ́. Àgbá, ìyẹn dúrọ́ọ̀mù 94, 94, pẹ̀lú kẹ́ẹ̀gì ńláńlá 44, 44, tí wọ́n kún bámúbámú fún epo bẹntiróòlù ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ jí gbé lọ sílẹ̀ òkèèrè yẹn o. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé gbogbo epo wọ̀nyí la ti rí gbà padà pátá. Àwọn ọmọ orílẹ̀-èdè yìí náà ni wọn yóò jẹ àǹfààní àwọn epo yìí, nítorí a ti gba ìwé àṣẹ ní kóòtù láti tà wọ́n fáwọn aráàlú lówó pọ́ọ́kú, tí owó náà yóò sì padà sápò ìjọba àpapọ̀ ilẹ̀ yìí. Bí àwọn kọ́sítọ́ọ̀mù ṣe gba bẹntiróòlù lọ́wọ́ àwọn onífàyàwọ́ epo yìí náà ni wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró tí wọ́n ń pè ní igbó lọ́wọ́ àwọn onífàyàwọ́ egbògi olóró. Inú àpò ńláńlá àti inú ọ̀rá pẹlẹbẹ pẹlẹbẹ tá a mọ̀ sí sáṣẹ́ẹ̀tì ni wọ́n di àwọn igbó ọ̀hún sí, èyí tí wọ́n dì bàǹbàbàǹbà sínú àwọn àpò ńlá jẹ́ 2,850, 2,448, nígbà tí tinú sáṣẹ́ẹ̀tì jẹ́ ẹyọ 11. Gbogbo egbògi olóró wọ̀nyí ni wọ́n ti fà lé àwọn NDLEA, ìyẹn àjọ tó ń gbógun ti egbògi olóró lọ́wọ́, nítorí aṣojú àjọ NDLEA ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ACN Wokomoteri, náà wà níbi ìpàdé oníròyìn ọ̀hún lọ́jọ́ Jímọ̀ tó kọjá lọ. Bákan náà ni wọ́n fi ìjàmbá àdánù ṣe àwọn tó ń ṣe fàyàwọ́ okòwò ìrẹsì, táyà ọkọ̀, àlòkù aṣọ tí wọ́n ń pè ní bọ́síkọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àpapọ̀ ìrẹsì tí wọ́n ṣe bẹ́ẹ̀ rí gbà ló fi 303,600. Àwọn nǹkan yòókù ní àlòkù táyà tó lọ sí bíi 2,667, èyí tí owó ẹ̀ ń lọ bíi mílíọ̀nù lọ́nà 250 náírà, 254.84 million, àpò 24 tó kún fún aṣọ àlòkù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n tún gbà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àṣeyọrí wọn, Ọ̀mọ̀wé Ọ̀ràmàlúgò sọ pé bílíọ̀nù 18 náírà àti mílíọ̀nù 7 náírà làwọn NCS, ìyẹn iléeṣẹ́ aṣọ́bodè ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun, pa wọlé sápò ìjọba láàrin ọjọ́ 14 oṣù kẹfà sí ọjọ́ 26 oṣù kẹjọ ọdún yìí. Ó ní tá a bá ro èyí pọ̀ mọ́ iye tí àwọn ti pa láti inú oṣù kínní, àpapọ̀ iye owó tí àwọn ti pa sápò ìjọba orílẹ̀-èdè yìí lọ́dún 2024 yìí ti ń lọ sí bíi bílíọ̀nù 49 náírà. Lẹ́yìn tó fún àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà tí wọ́n ṣe dáadáa lẹ́nu iṣẹ́ jùlọ ní lẹ́tà ìwúrí láti kan sáárá sí wọn, ọ̀gá àwọn kọ́sítọ́ọ̀mù yìí wá rọ àwọn òṣìṣẹ́ gbogbo láti túbọ̀ múra síṣẹ́ láti fẹ̀mí ìmoore hàn sí àtìlẹ́yìn tí wọ́n ń rí gbà láti olú iléeṣẹ́ aṣọ́bodè nílẹ̀ yìí nípa pípèsè ọkọ̀ àtàwọn ohun amúṣẹ́yá míì fún gbogbo wọn. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.